Aláròye máa wí o.
Èyí làwọn tí Gómìnà Mákindè yàn fẹ̀tọ́ ìpolongo ìbò ààrẹ tó fẹ́ẹ́ dù. Kì í ṣe ìròyìn mọ́ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindè ti kéde pé òun náà máa díje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lásìkò ìbò ọdún 2027 tó ń bọ̀ lọ́nà. Tuntun ibẹ̀ ni pé ọkùnrin náà ti yan àwọn olóyè gbogbo tí wọ́n máa bá darí ètò ìpolongo ìbò rẹ̀ fún ti ipò ààrẹ tó fẹ́ẹ́ dù. Ẹni tó fi sípò ààrẹ ẹgbẹ́ ìpolongo ìbò rẹ̀ ní alága ẹ̀ka iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ náà tó rí sọ́rọ̀ ètò ẹ̀kọ́, ìyẹn State Universal Basic Education Board (SUBEB), Dókítà Nureni Adeniran. Àtẹ̀jáde kan tí alūkkóró ètò ìròyìn gómìnà náà, Dókítà Suleiman Ọlárẹ̀wájú fi síta lọ́jọ́rùú Wíṣídẹ̀ẹ́ ọjọ́ 28 oṣù keje ọdún 2026 yìí ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé ọkùnrin yìí ni yóò jẹ́ alákòóso ètò ìpolongo ìbò fún ipò gómìnà fún ọmọ ẹgbẹ́ òṣèlú Allied People's Movement (APM) nípínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀gbẹ́ni Bímbọ́ Adékànbí tó ti fìgbà kan jẹ́ kọmíṣánná fún ètò ìṣúnná owó nípìnlẹ̀ náà lábẹ́ ìṣèjọba olóògbé Abíọ́lá Ajímọ̀bí ni wọ́n yàn láti díje dupò gómìnà ìpínlẹ̀ náà lórúkọ ẹgbẹ́ wọn fún ti ìbò ọdún 2027 tó ń bọ̀ lọ́nà yìí. Àwọn olóyè ẹgbẹ́ ìpolongo ìbò tó kù ní Ọ̀gbẹ́ni Saheed Arówóṣayé tó ti fìgbà kan jẹ́ alága kanṣu Ọ̀yọ́ East, òun ló wà nípò igbákejì alákòóso ẹgbẹ́ ìpolongo ìbò fún Mákindè, nígbà tí Ọ̀gbẹ́ni Dẹ́mọ́lá Ọjọ́ tí í ṣe kọmíṣánná fún ọ̀rọ̀ oyè jíjẹ nípìnlẹ̀ náà jẹ́ igbákejì alákòóso ẹgbẹ́ ìpolongo ìbò nílẹ̀ Yorùbá. Ọ̀làǹrẹ̀wájú ní bó bá máa fi di ọjọ́ Etí Fúrádìe ọjọ́ 31 oṣù keje ọdún yìí, Gómìnà Ṣèyí Mákindè máa ṣe ìfilọ́lẹ̀ ẹgbẹ́ ìpolongo ìbò ọ̀hún ní ilé ìjọba ìpínlẹ̀ náà tó wà nílùú Ìbàdàn. Bẹ́ ò bá gbàgbé, ọdún yìí ni Gómìnà Ṣèyí Mákindè kéde pé òun náà fẹ́ẹ́ díje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lọ́dún 2027, ṣùgbọ́n táwọn èèyàn kò kà á kún, wọn ní irọ́ ló ń pa. Ṣùgbọ́n pẹ̀lú àwọn ìgbésẹ̀ tó gbé yìí, àwọn kan ti ní kò mú ọ̀rọ̀ náà ní kékeré rárá mọ́. Wọ́n ní kí Ààrẹ Tinubu má ṣe sun àsùnpìyè lórí ọ̀rọ̀ yìí. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.